Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Can't we wait after the inquest on Friday before reading it out, my opinion? Is it the address? Okay, let people respond to me directly. Yes, I know. Okay. Mommy G babe, I've already asked. I've already asked that can I read it out? They said I can read it out. But they said they should not, nobody should go there now, as in tá bá rí ẹni tó ń gbé ní Spain, nobody should go there for now until when the result is being translated. Ṣó ti yé yín? So
Yeah, I thought, sorry, good evening. I thought you say you have the written something.
Yes, I have it.
So, and on Friday, this coming Friday is the inquest that they are the toxicologist.
Ah, Yomi, Yomi Afonu, Yomi Afonu.
He said this Friday is when the toxicology too is coming and they have to.
Yes, I'm not going to read it. I'm not reading out.
Waiting for pairing.
I'm not reading out the results.
Okay.
Though the result is on social media anyway.
That's fine.
The result is on social media. I just want people to have the.
Someone is asking where is in Spain. I think
I'm coming. That's why I wanted to read it.
Ẹ̀bùn, Ẹ̀bùn.
Paired.
Ẹ̀bùn no salon is maybe she. The person is in Spain.
Yeah, That was why I wanted to read it. Okay, that was why I wanted to read the address. That was why I wanted to read the address.
Okay, is the address.
Ma?
What? Where? Ṣé address
Mummy Comfy, ẹ má ti kà, ẹ má ti kà. Àwọn èèyàn wà window, wọ́n máa ṣe do and undo. Wọ́n máa cause kíní before Friday. Ẹ má ka anything tó bá ti di Friday ma.
Okay.
Àwọn èèyàn wà window tó ń gbọ́ yín, gbogbo information tẹ àwọn máa padà ló ibi tó máa ti dá wàhálà lẹ̀ lọ wá mà. Ẹ ṣì ó ti wà lọ́wọ́ yín, ó ti wà lọ́wọ́ yín. Let's wait till Friday ma.
But tí mo sọ náà nìyẹn, sexy mi.
Torí wèrè ní gbogbo wọn. Àwọn èyí tẹ̀ ń sọ pé kọ́ máa ìlọbẹ̀ kọ́ máa àwọn eléyìí máa dá kinní lẹ̀, wọ́n máa pín kiri ni. Wọ́n ti kà lọ́dọ̀ Mummy Comfy àdírẹ́sì rẹ̀ ibi tó ti ṣeré. Wọ́n máa tún máa ráwọn èèyàn lọ ni wọ́n máa tún máa fìyẹn make owó kó tó di Friday. So let's wait, let's calm down ma.
Okay.
Sexy mi, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Exactly nǹkan tí mo sọ náà nìyẹn pé ẹ jẹ́ àmà wò.
Ok, nǹkan tẹ́yìn náà sọ ni à.
Bẹ́ẹ̀ ni, àbí mo comment gan.
Okay.
And people are saying the same thing.
Okay. So
Wọ́n ti ń sọ fún yín comment section. Tẹ́ bá kà á, ẹ máa rí platform lọ́la. Mummy Comfy ti kà ń bí mummy àdírẹ́sì rẹ̀ kinní kan. Ta ló ń gbé bẹ̀? Ṣé wọ́n máa lọ? Ṣé wọ́n máa lọ? Máa dá kinní sílẹ̀ ni. So let's wait till Friday ma.
All right. Okay.
Mommy Comfy, have you seen the critical thinker write up about the?
Mummy Comfy, ṣe ti rí show sí Auto Bola ṣe fún Wùnmí mà?
Ẹni
Àṣebí mo send ẹ̀ náà sí ẹ, mo send ẹ̀ sí gbogbo yín.
Ẹyin sùúrù, ẹyin sùúrù.
Ah, mi tí rí.
Ẹyin sùúrù náà.
Mo ń gbọ́ because ni.
Ẹyin sùúrù, sexy mi, Mummy Jí babe náà ń béèrè nǹkan lọ́wọ́ mi, ẹ jẹ́ ń dá wọn lóò kó má tún di kí.
Oníṣẹ́ ti rí kíní critical write up about EFCC.
Bẹ́ẹ̀ mo ti kà á ń kà á ti ń kà á bíbá lẹ́ǹkan bẹ́ẹ̀ ni.
Tí wọ́n gbé olójú dúdú yẹn síbẹ̀. Ẹ wo bí màá yẹn bí èṣù.
Ẹ ẹ rí.
Ah, in fact, ṣé rí? Ẹ wo bó ṣe rí.
Yes, àwọn èèyàn send ẹ̀. Ok, ẹ jẹ́ ká gbọ́ ńgbà yẹn, ẹ jẹ́ ká gbọ́.
All right.
Ah, Madam Comfy, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má ti kọ àdírẹ́sì ẹ̀ síta, ẹ má ti kọ àdírẹ́sì ẹ̀ síta.
Ẹ wọ́n ti gbọ́
Ẹ stop ẹ, ẹ stop ẹ.
Wọ́n ti gbọ́, Mr. Prince.
Àwa náà ò jẹ́ kó ka ọ̀tẹ̀ ní sọ bí wọ́n ṣe sọ yẹn lẹ́ẹ̀kan. Ẹ má bínú, ó dà pé padà wá ní lẹ́ẹ̀kan, ó dà pé flag show yín.
Rárá.
Because,
Wọn ò flag ẹ̀, wọn ò flag ẹ̀. Network mi mímọ̀ nǹkan tó kàn máa roll ńgbà mí. Ẹ rí i pé mi mo máa ń stop ẹ̀ tí mo máa ń refresh ẹ̀ ńgbà mí. Network mi, torí pé mi ò sí bí ẹ̀rùn pé mo sọ pé mi ò sí ń bí, mi ò sí ń bí ni, torí pé mo ní mi torí pé mi ò sí lórí ìjọ.
Ọ̀rọ̀ tó ń sọ tí mo fẹ́ ní mo ní kó gbé mi wọlé bọ̀ kíní yẹn gbà tó dẹ̀ end.
Ẹ lè máa sọ lọ, ẹ máa sọ lọ.
Mo bá wọn lórí ọ̀rọ̀. Ẹ mo bá wọn lórí ọ̀rọ̀ kan ni ó dà pé mọ̀mí yé ti sọ̀rọ̀ ìpè Latisne tó lóun ní ọmọ ọ̀dọ̀.
Mi ti wá mọ̀ tí kìíní
Ẹ bá mi wo Latisne for head to toe, irú ẹ̀ ń gbọ́ ọmọ ọ̀dọ̀ àbóhùn gangan ni ọmọ ọ̀dọ̀ kọ̀sẹ́. Ó dà pé mo bá wọn ní ẹnu ẹ̀ ni mọ̀mí yé ti ń fún gbẹ ìpè ẹ bó ṣe lọ gbé. Èmi ò mọ nǹkan tó lọ gbé síta lórí ara wọn láì ṣe èmi ò ìyá kan tó mo rí wọn náà tún gbẹ́ bí mi bọ̀. Mo wá fẹ́ sọ fún Latisne, Latisne ṣò ń gbọ́, torí owó mi àti sweat mi àwò àbíẹ́. Tó bá jẹ́ pé mọ G-Babe ló wà níbẹ̀ yẹn àti ẹbí ẹ̀, whatever mi mẹ́tẹ́ gbé síbẹ̀, tó bá pọ̀ òun níṣó gbogbo tó mí nínú tó àti tí ò mí nínú gbogbo tó kó jọ nínú ayé ẹ, wàá jèrè ẹ. Bọ̀ tó bá kó wá ṣe G-Babe àtẹ̀bí mi ló gbé síbẹ̀, gbogbo ohun tó mí nínú ayé ẹ àti tí ò mí, ò ní jèrè wọn. Ó máa bẹ̀ ní mi mo sọ bẹ́ẹ̀ lọ sí Mọdákẹ́kẹ́, èmi máa bẹ́ẹ̀ fà lábẹ́lẹ̀ ni, because you people, I don't understand. You lied, you lied, and you want the world to believe you. Ẹ̀dẹ̀ ń sọ nǹkan di fracas. Àwọn ò bá yín ṣe fracas. The way you people are going, Ọlọ́run tú àṣírí yín. Tẹ́ bá dùn pé burú, àwa gan burọ̀ abuyọ̀. Bring it on. Enírọ̀ ẹ wọ́n kẹ́mi wá báyìí fún ẹ rí. Tó bá jẹ́ pé G-Babe ló wà ń bẹ̀, táwọn rò pé àwọn kan tó fẹ́ máa kárí àwọn kan pé kọ́ believe you people are ẹ̀sìn lórí òtítọ́ láyé. O lè ní ẹ́, o lè wo bó ṣe rí gbágungbàgun vulture. O mọ vulture tó dò ti pa. This is how you look. Wòyàwó ẹ̀ náà, wo bó ṣe rí from head to toe, shapeless. Irú ẹ̀ onídọ̀tí that you are coming now, you are attacking people. Mọ̀mí kọ́fí tí wọ́n tẹ̀ ń sọ̀rọ̀ pé kọ́fí ẹlẹ̀ Daddy York ta ní ẹ̀ náà. Ifá mi ò tó bá ṣe TikTok yìí àti pé mi ò bẹ́ sọ̀rọ̀ ní lórí Facebook pé ò kí ń sọ̀rọ̀ wọ́n rí ẹ̀ bọ̀. Ìgbà tí kíní Mohbad dé ló di pé ẹ dáwọ́ báwa náà ń pè màdé gbàdúrà màá ní bàbá chairman olórí burúkú tó gbé síbẹ̀. Ẹ wojú ẹ̀ bí èṣù, èṣù, èṣù kógóró. Ẹ wo bó ṣe rí. Máa yẹn ti tẹ́sí, ó máa ṣẹ̀sìn gbogbo yín, gbogbo tó ní lára àti lẹ́ǹtì gbogbo yín tẹ̀ ń jáde pọ̀, because gbogbo Ọlọ́run frustrate. If you don't know, God is revealing so many things to some of us. Ẹ ń japoro. That's why you are coming in different ways. Ẹ lè borí òkùnkùn ní ìmọ́lẹ̀ ló máa borí yín. Àmúbàdì sí mọ́lẹ̀. Ìwọ lẹ́ǹtì, sorry, I have to debate. Ìwọ lẹ́ǹtì sọ pé ẹ Mohbad ẹ á ṣe báyìí fún wọ́n, ẹ̀yin kan ló máa kọ́ ní ara, torí ẹ̀ ní bàbá ẹ̀ lára. Ẹ jẹ́ kí bàbá ẹ̀ ní ìfọkànbalẹ̀, ẹ jẹ́ kí bàbá ẹ̀ dẹ̀ ní ìfọkànbalẹ̀ ń sìn, torí bàbá ti go thick skin, bàbá ti lọ, àwọn ogun ọ̀run dúró ti bàbá. Ẹ̀yin là ń jakoro. When it comes to nurse issue now, lẹ́ǹtì òun fò jáde, òun ló ń parí ìjà òfò kan fún wọ́tẹ̀ Yomi Ìkébè àti African TV, gbogbo yín náà, because we all know your game plan. Arifa, àánú ẹ̀ ń ṣe mí, mi ìṣàánú ẹ̀ náà to that area. Mo kàn sọ ní the way, continue with what you are doing. Wàá continue yẹn láìpẹ́ yìí, àtàwọn yóò fò tó ń rán ẹ̀yìn kiri. Listen, my own life, I'm a very very private person. Even àwọn family mi ò mọ̀ pé mo wà lórí nǹkan tí mo ṣe. Tó bá tiẹ̀ gbọ́n wá ní báyìí ọkọ̀ tí voice ẹ̀ tó jọ ni. You can never get me and my family. I'm telling you to be vengeance ló ráyè tó ń da yín lò. Àwọn òun parọ́ bíbà ẹ̀. Àwọn ó ti call it out. Àrífà òun sá kiri. Olórí burúkú kan wá ń ṣépè. Kódà I have to leave Mọ̀mí Yétí platform ní òru yẹn pé ẹ ṣe máa lísì tó dáwọ́ níta lélẹ̀ níta lélẹ̀ gbàtà dẹ̀ mọ̀ tí ẹ tó ń threaten bàbá ẹ tẹ̀ ti kọ́, ó ti ṣiṣẹ́ àrífà torí orí platform ẹ ni. Someone came up and sexy mi báyìí, ó ti sùn bẹ́ẹ̀ náà ni. Èmi kàn dí mo wà nínú ẹ mo bára mi lọ́dọ̀ Mọ̀mí ẹ̀yẹ tí mo wà máa yẹn come up. Ó ní à ó ní àrífà má gbà kí ilẹ̀. Mo fi mọ̀ pé àṣẹ orí platform ẹ̀ lèmi tẹ̀ ti fẹ́, mo ti kúrò, mo fẹ́ kúrò bẹ́ẹ̀ ni mo gbọ́. Máa yẹn ni, why do I have to allow someone to be threatening someone? Ó mọ nǹkan tó jẹ́ ṣó rò pé iṣẹ́ ikú tọrùn ẹ, iṣẹ́ òṣì tọrùn ẹ, right?
O rò pé iṣẹ́ yẹn o máa jẹ torí owó tó fún ẹ. Ẹ ti jẹ́ tán gbogbo yín bẹ́ẹ̀ pé 100, bẹ́ẹ̀ pé millions, ẹ máa wà, ẹ máa, Ọlọ́run máa tún yín ká, ó máa destroy yín ni. Kò ní tún yín ká nìkan, you all be destroyed. Ọkàn yóò balẹ̀.
Waiting for pairing.
Bóyá ẹ̀ ṣe tóbi tó tọ́ nìyẹn. Mi máa fi ẹ, what is her name, èyí tó ní òun crunchy slave. Ìwọ náà wá ń deceive, òun deceive rẹ, ló ń ṣẹ́jú pẹ́kẹ́pẹ́kẹ́. Ó ṣe live video, ojú ẹ̀ bó tiẹ̀ ṣe rí. Fọ́tò tá a tiẹ̀ máa rí gan, ó ìbẹ́ta díẹ̀. Ó wá ń ṣẹ́jú gbogbo look at you, gbogbo ẹ̀ ráńdì, gbogbo ẹ̀ jẹ́gẹ́jẹ́gẹ́, wo ẹ̀rìn tó gbé sétí pushi tó lẹ̀ pé ẹ ní lecturer. Two, don't drag Baba Mohbad. I'm making a disclaimer. The people in the GoFundMe, the signatory, ó dárúkọ, ó wá fẹ́ exonerate rẹ̀. Búkì ṣáà ni wàhálẹ̀. Ikú Búkì ló máa pẹ́, ọ̀rọ̀ Búkì ló máa pẹ́. We know all the game you people are playing. We are not falling for it. Ẹ kóra yín jọ tútú, ó ní a ó fọ yín, ọ̀rọ̀ Ọlọ́run ni. A ó fọ yín sí ẹ tún dìde, a ó fọ yín. Tẹ́yẹ pé tó bá di stage kan, ẹ máa wà totally destroyed ni. Ẹ lọ kọ́ sílẹ̀. Ẹ wá jáde wọ lẹ́sìn ló náwó ẹ, ó fún ẹ lówó, owó òṣìwò, because gbogbo ẹ ti backfire. When the driver made his own narrative, look at what happened. So níbo ni nọ́ọ̀sì ti wá gbà wọlé?
Mummy Jíbèbè jọ máa ṣe wotowoto. Àwọn èèyàn ń sọ ní comment section pé kí Mummy Comfy play audio yẹn mà.
Ẹ jẹ́ sáré, ẹ jẹ́ ń play ẹ̀.
Waiting for pairing.
Thank you, ma. Our mommy, thank you, ma. Ẹ àwọn èèyàn ti ń pariwo comment section kọ́tọ́ tó bọ́lá sọ lọ́fẹ̀ẹ́.
Paired.
Lọ́yà Tẹ́mù, lọ́yà Tẹ́mù ò jẹ́ gbádùn. Lọ́yà Tẹ́mù ṣàfẹ́ ṣòfófó ṣá.
Má bínú, omi tí ẹ wo comment honestly, mi ìka mọ́.
You are.
Nígbà tí bá sọ̀rọ̀, mo ti wà carried away.
Kò sọ fún mi irú èyí godmother tó jẹ́ fún Wùmí. Ọkọ ikú kò lè sọ ẹni tó pọkọ òun ikọ̀ báyìí ló ṣẹlẹ̀ o. Tó bá rántí pé yes, I made mistake, there was a fight. Adé sọ tó bá lọ bọ̀bọ̀ yẹn tó tọ́ kò love ọmọ yẹn, kò love anybody. They will teach people how to kill people, how to inherit their property, and you allow that in society. You mad me? Don't let me be mad with you. If I'm mad with you, I curse you. Máa sọ fún Ọlọ́run kó bá mi dá padà gbogbo ohun tí Ìyábọ̀ ṣe fún Mohbad, kó lọ́n dá padà fún. Tó bá dá padà fún bọ̀bọ́ yẹn náà ní kí bọ̀bọ́ yẹn náà kú, kóun náà wá mọ bó ṣe rí, kí ọmọ bí kóun náà di opó, kó máa pè òun kẹlòmíì náà kó tó kó wá ṣèyàwó, kó máa pè wọn, kó máa kóun náà mọ bó ṣe rí, kó mọ ẹbí ọmọ kan.
Ṣe rí nǹkan tẹ́mi ò ṣe ẹ mọ̀ kan tí ó mà ti tàn, ó ti tán o.
Short one ni.
Ó má pọ̀ gan tó tún sọ. Ó níbi nǹkan tí mo rí lè ní ibo mo ti gbàgbé. Ó sọ̀rọ̀ nígbà tó lọ ra casket tí Ìyábọ̀ Òjó rẹ́rìn. Ó sọ̀rọ̀ pé àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó ń pọ ọkọ jẹ tó máa wá dúró sẹ́yìn wọn.
Ẹ kí lorúkọ kíní ẹ? Kí lorúkọ Auto Bola ní Facebook name àbí?
Mummy Comfy, Mummy Comfy, mo send ẹ̀ sí lórí kìíní nǹkan tí sẹ́ẹ̀tì mi sọ.
Ẹnìkan ló kọ comment tí mo fẹ́ sọ ẹ. Ẹ dúró ná. Gift, Gift, God bless you. Ọlọ́run ṣe rí Gift, òun ló kọ comment tí mo fẹ́ sọ. Ṣó ti yé yín? Gift ló kọ comment tí mo fẹ́ sọ. Wẹ́dà lọ̀rọ̀ Auto Bola.
We know that, Mummy Comfy.
Ah.
That.
Ṣé rí ọ̀tọ̀ ní nǹkan tó sọ ń sìn yìí o. Ó lè ṣe, ó lè dọ̀là ń sìn.
The good person.
Mo ń bọ̀, ń bọ̀.
That good lady that connected Iyabo with her daughter, the husband. Has Iyabo connect anybody that lead to marriage or ẹni tó jẹ́ tó ń godmother fún, tó lè mú queen mother fún wọn? They are killing their husband, they are misbehaving, and they started introducing little little boys, those little baby into the system. Wọ́n máa sọ pé wọ́n love wọn just to show the camera that they love. Is that love? Can Iyabo accept that? Iyabo ló lọ jókòó síbi tí wọ́n ti fẹ́ ra pósí Mohbad tó rẹ́rìn-ín jọ́nà lọ́hùn. He was laughing. She was laughing. No remorse. Kò fi ìpẹ́ nìkan kú.
Àwọn èèyàn tó pọ̀ fún mi.
Ìyábọ̀ Ìyábọ̀.
Ń bọ̀. Ọ̀rọ̀ Auto Bola kò ṣeé tẹ̀lé ṣàbọ̀t.
I know much about the Mohbad. Òun ní olóńkì Wùmí láyà ló dúró pé àṣírí ògbúdọ̀ má worry, má worry, má ṣe sọ àmọ́ bá ṣe bá ṣe gbẹ. Bẹ́ẹ̀ ni tí ò bá sínú ayé mọ̀ Wùmí.
Ẹ́.
Wọ́n ní yẹn fù dáadáa. God grace, wọ́n ní kẹ́ send, kẹ́ play táwọn send sí yẹn, wọ́n ní yẹn fù.
Ẹ àwọn èèyàn send tó pọ̀ ní mi tẹ́ wá. God grace.
Òun náà ni, òun náà ni.
Ó lélẹ̀.
Mummy Comfy, òun náà ni. Ṣe rí tó Gift tó sọ pé Weather, fine, we know it's weather, but there's some element of truth ní nǹkan tí.
Eh, of course, element, of course. Gbogbo nǹkan tó sọ, no, gbogbo nǹkan tó sọ òótọ́ ni. Gbogbo nǹkan tó sọ òótọ́ ni.
Èèyàn fẹ́ ìdùnnú, gbogbo èèyàn wish ẹ well, ìwọ dẹ̀ ń banú àwọn family kan jẹ́. Ah, Ọlọ́run ò gbé, kò bá gbé gold àbí diamond.
Ayé Wùmí ò ní rí bẹ́ẹ̀ yẹn. And Wùmí kẹ̀lẹ̀ ó lè ti sọ̀rọ̀ gbogbo nǹkan ọ bọ̀bọ̀ yẹn, ó lè ti fún níbi 15 burial kó ti lọ rest, kí gbogbo nǹkan ti settle, kó ti settle owó. Ó wà ń bẹ̀ láti máa play game and keep panky game. You mad or something? Don't abuse me. You want me to hide on Ìyábọ̀? You crazy me? Mo ti gbàdúrà fún lẹ́ẹ̀kan, mo dẹ̀ ń sọ fún pẹ̀lú eré pé nǹkan tóun ṣe yẹ tí lady tí yẹn ṣe, ṣóun ti ṣe nínú ayé Wùmí ni? Kò ṣe nínú ayé Wùmí. Show me your role model, your godmother. I will tell you who you, I will tell you the good person, that good lady that connect.
Mò ń wá show yẹn gangan. Show yẹn gangan mò ń wá. Bí ṣé kò ṣe live ló ṣe ni? Ṣé kò ṣe live ló fi ṣe ni?
Live ló ṣe, torí ó ń gbọ́rí bẹ̀, live ni.
Ó borí.
Connected Ìyábọ̀ with her daughter.
Ó ń gbọ́rí, ó sọ̀rọ̀, bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó mú, there is movement, ó live bí kan ló ṣe.
Mi wá.
Kọ́ tiẹ̀.
Ó wẹ̀ báyìí ló fi
The husband. As Ìyábọ̀ connected.
Ẹ mo mọ.
Ní white scarf, white scarf ló fi borí.
Wọ́n ní is live on Facebook.
Mi rí.
You understand me?
Kí lorúkọ ẹ̀? Okay, I should go to her YouTube. Okay, ṣé Auto Bola náà ní YouTube? Ọ̀rọ̀ Auto Bola ò ṣe tẹ̀lé. Ó lè jí láàárọ̀ láǹsì kó máa tún sọ nǹkan míì, kó máa ní bàbá Mohbad yẹn náà gan ẹ mú dáadáa, ẹ mú dáadáa. Ebi ò kí àwọn tó wà stable mi láìkí wọn.
We know her, kò wá stable bẹ́ẹ̀ united, but ní pé don't believe, but ọ̀rọ̀ tó sọ, kẹ́ mọ̀ pé bàbá máa ní wèrè wèrè wèrè, ọ̀rọ̀ gidi tó máa jáde láti pé wọ́n àìpé I'm just giving example. Ọ̀rọ̀ tó sọ làwa mú. We are not talking about ó lè dọ̀ lásìkò, kò sẹ́ni tó lè tó bá ṣe.
Okay.
So we know that, but how can you be making kí wọ́n máa Ọlọ́run ṣe iṣẹ́ o, àwa la kàn wò pé kínní.
Yeah, things. When you check the, I mean, the ritual of Yoruba lady that are single to me.
Wọ́n ní kẹ́ lọ sí Facebook.
YouTube mo wà.
Kúrò bẹ́ẹ̀, wọ́n ní kí gbogbo wọn bú mi ní. Wọ́n máa ní kọ́.
YouTube mo ti rí.
I notice Ìyábọ̀, kò sí nǹkan tó bá ló ṣe aburú tí ò bá kú jẹ́ pé bóyá you are trying to cover your side up. You too, you don't feel concerned. People used to say, hey, you used to fight for people, you used to be concerned about people. You don't feel concerned. I do study you. So far, àfi tí kìnìyàn bá concern ẹ tó jẹ́ pé you try to cover some sin, because nípa sin ní títí ẹ nígbà yẹn, nípa ti ọ̀rọ̀ kọ ẹ. I am telling you, tó bá embrace Wùmí and tó dẹ̀ ń fi ọmọ ẹ̀ ṣe ọmọ Mohbad, tó bá ní ring bearer àbí tó gbé mọ́ra, I believe it is more than that. Mo kàn believe pé something is fishy. Royalty Mohbad up to date, nígbà tó wọn bá ti rí case yọjú, báwọn náà ṣe fẹ́ rí royalty gbà? Báwọn náà ṣe fẹ́ sọ pé òkè o, wọ́n fẹ́ rí gbogbo nǹkan, everything kàn fọ́ papọ̀ ni. A lot of people have made money, a lot of people, àwọn ìran wọn, ìran Mohbad, at the end of everything, tí care is not taken, ọmọ yẹn gan, wọn ò ní jẹ́ kó gbádùn nǹkan tí bàbá ẹ̀ bá ṣe sílẹ̀ láyé. Anybody nínú family wọn ò ní gbádùn nǹkan kan, because èèyàn bá ti rí ojútùú ọ̀rọ̀ tí ò dẹ̀ gba justice fún, báwo ló ṣe fẹ́ rí owó gbà gan? Báwo ni wọ́n ṣe fẹ́ kí gbogbo nǹkan yanjú? Kò ní sí ìyanjú kankan níbẹ̀. Àwọn kan ń banújẹ́ lójoojúmọ́, and then nígbà yẹn ni wọ́n máa plan bó jẹ́ àwọn èèyàn gan ló ń ṣe fún ẹ, bóyá torí politics ni wọ́n ṣe ń ṣe ni. Then you just be happy. You are not the only one in Nigeria, Ìyábọ̀ Òjó. You are not the only celebrity. Láti ìgbà tó ti wọlé ní ìjọba yẹn tó ti wọlé, tó bá ń ṣe nǹkan kan báyìí, you brace one ariwo kan, wàá tún gbé sókè, àwọn kan dẹ̀ ń sunkún. Wọ́n ṣe ní kẹ́ máa ṣe yẹn kó dáa. I am telling you, Ìyábọ̀ Òjó, Ọmọ tiẹ̀ sì wọ́n ń yọ̀. Bàbá Mohbad àti ìyá Mohbad àti gbogbo àwọn tó bá súnmọ́ Mohbad, tó rí lè fẹ́ràn Mohbad, èmi tí mi ò súnmọ́ wọn, mi lè share kíní yẹn. I cannot share it. Ó dà pé kí wọ́n ba ayé ọmọ ẹlòmíràn jẹ́ ni, kí wọ́n wá fi compensate. A lot of people lè má wá sí party ẹ̀, but there is something tí wọ́n cover up nípa ikú Mohbad, tó dẹ̀ jẹ́ pé àwọn alágbára ayé, àwọn èèyàn mọ̀, they cover these things. Wọn ò dẹ̀ fẹ́ kí ìdájọ́ wà. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, Ìyábọ̀, ò ní rírú ẹ̀ o, ṣùgbọ́n àdúrà tá a gbà yìí, a máa gbàdúrà Olúwa má jàrí casualty, Ọlọ́run má jàrí wàhálà. Ẹlòmíì á sì rí wàhálà, but èmi kò sọ fún ẹ pé mi ò wish ẹ bad ní àwọn nǹkan tí mo ṣe sọ yìí, pé tó bá jẹ́ ìwọ, ìwọ lè gba irú ẹ̀ bó ṣe yìí ṣe nísìn náà. Ayé ẹnìkan ìbá bàjẹ́, ẹni tó bá òkú ẹ̀ tó bá wà ní mọ́ṣúárì bẹ́yẹn, tábà tó tẹ̀ bá ti gbà kíríkan kìrìkan, ó ti tán bẹ́yẹn. Ayé tí wa, àwa ń jayé tiwa nìyẹn. Bí pé mo sì ń sọ ni pé wọ́n forfeit ayé Mohbad mọ́lẹ̀, wọ́n lọ gbé ẹwọn mi ẹlòmíì wá láti ìlú Tanzania, àbí bẹ́ẹ̀ kọ́? Lẹ́yìn tí ọmọ ẹ tó gbé ilé Naira Marley, tó ti date many people, tó jẹ́ musician, tó dẹ̀ fẹ́ fẹ́ wọn, tí àwọn Yorùbá yóò gbà kán fẹ́. Mi ò sọ pé kọ́mọ ẹ má lọ́kọ o, mi ò gbà, mi sọ pé kọ́mọ ẹ má lọ́kọ o. Tẹ̀yí àwọn olórin mélòó kan náà sọ pé ọmọ ẹ ti date òun àti Wùmí. Mi ò gbèjà Wùmí, torí Wùmí bó ṣe wà yẹn, kò mọ nǹkan kan mọ́. Mi tó bá kàn tí mọ́ náà ni wọ́n kàn ní dákẹ́. Kò tí ì ní iye ó di ìgbà tó bá di lálẹ́ kọ́lọ́mùbrẹ́là tó mọ̀ pẹ́rù ló ń gbé. Ṣùgbọ́n ẹni tó bá ti ní ìrírí àti gbogbo nǹkan tó ṣe fún Mohbad yẹn, they torture that guy till he die, and your husband is part of people who listen to this person. And ọmọ Yíbò ló tún ṣe kíni, ló tún promote ẹ̀ kó tó tún padà lọlé. Nígbà tí Mohbad kú sílẹ̀ ní ọjọ́ náà lọ́hùn, gbogbo àwọn ọmọ Yíbò àtàwọn oríṣiríṣi èèyàn náà ti débẹ̀ gbé bàbá yẹn tó débẹ̀ o. Bọ́dẹ̀ ṣe dé ní ọjọ́ yẹn lọ́hùn, ìwọ iná ló ń gba wájú, ló ń gbẹ̀yìn. You cover up for some people, you cover up for some things. Àwọn èèyàn sunkún. Ìgbà tó bá ń sunkún yẹn ni wọ́n máa yọ̀ dẹ̀ máa ní ìwọ jẹ́ activist ni wọ́n. Ìtí ọmọ Yíbò yẹn gan ṣe fún ọmọ yẹn, I don't think you can do it for anybody. Tell me, ilé ìgbéyàwó tó ti so pọ̀, èèyàn mélòó ló ti connect tó dẹ̀ máa rí? Ìyábọ̀ Òjó, yàtọ̀ sí ilé tó bá dàrú, tell me, marriage tó ti so pọ̀, èèyàn mélòó ló ti connect tó jẹ́ ọmọ kéékèèké wọ̀nyẹn? Queen mother, queen mother, tell me, apart from your daughter, èèyàn mélòó ni wọ́n ti connect nínú àwọn queen yẹn tí ìwọ máa ń queen queen yẹn? How many of them ló ti marry tó jẹ́ pé influence ẹ̀ náà fi marry? But you can make money through them, because all the queen mother tó bá mọ àwọn sẹ̀lẹ̀, àwọn míì, àwọn èèyàn tó bá ga nínú ayé àti àwọn èèyàn tó bá jẹ́ politician, kó fún wọn lówó, kó fún àwọn ladies yẹn, kó connect wọn mọ́kùnrin tó bá dẹ̀ fún wọn irun wọn lówó, kó fún wọn ní part of it, kí wọn náà kó fi ṣe. You are doing that o. Wọn kò ṣe pé bóyá àkúrọ̀ ọmọ ẹ nìyẹn, but kò ní tó bá wo oníkálukú tí Nigeria government àti anybody ò bá ṣe nǹkan sí. But the sórí àwọn nǹkan tí game tó play yẹn is too horror for your daughter. It's too horror for your daughter. A lot of musicians, mi ìlú olórin kankan náà ń bẹ̀ náà. Mi ò mọ reason tẹ́ fi pò lórí. Mi mọ̀, mi ìró lórin sa, like mi mọ̀ bóyá ẹ̀ mọ̀ọ́mọ̀ má pè ní mi dẹ̀ mọ̀ tí mi ìró lórin ń bẹ̀. Mi sọ pé kò lọ po lórin báyìí o. Yàtọ̀ sí kí lorúkọ bọ̀bọ̀ tí wọ́n ló ní P Square, àwọn ọmọ ìbejì yẹn, ìkan nínú wọn. Jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ sórí bó ṣe ṣe wedding yẹn tó sọ pé kò ní Tanzania. It's very good, but that's not the way to flaunt money. That's not the way to show money. Even attacking them, no, they never tell you that they don't feel concerned.
And all the people who are crying that the economy, everything is bad for them, they àwọn ló máa ń wò. These days, I am telling you, ọjọ́ wo mo ti wo fíìmù last? Mi ò wo fíìmù, mi ò wá yàtọ̀ pé kí n kò rí clip kọ̀ọ̀kan kan gé káàkiri káàkiri lórí media. Mi ì wò, máa ma ní lọ sí YouTube lọ wò. Mo sorry láti sọ, kì í ṣe pé bá mo fi ń ṣakọ àbí mo fi ń gbéraga. I don't watch it. I feel I kò ń ṣe mi ò lè sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but nísìnyí, àwọn tó dẹ̀ ń go down yẹn, àwọn majority of it ló máa ń òun ló máa àwọn ló máa ń liberate yín. Ìyábọ̀, all the game you are playing, everybody, àfàwọn tó bá dumbs, mo mọ̀ pé o ní àwọn a lot of girls, àwọn tó máa sọ pé "Queen mother, queen mother." Wọ́n lè ẹni ọmọkọ́mọ tó bá bú mi, ó máa ṣòfò sọnù ni, ó máa ṣe òfò. Ọmọkọ́mọ tó bá kàn sọ pé òun fẹ́ ta sí mi, mo lè má sọ̀rọ̀ tí bá rí ẹ, àbí tó kàn gbé mi, tó kàn gbé mi ń gbèkúgbè, ó máa ṣe òfò ni. Màá kàn gbàdúrà fún mi ìdẹ́ni sọ̀rọ̀, because àti ẹ̀ bá bọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ máa kó tiẹ̀. Màá gbàdúrà tó bá ti bèrè ní tó bá ti fẹ́, tó bá ti ṣe fún mi, máa ṣe fún ẹ padà. That's it. Tó bá ti ṣe fún mi, máa ṣe fún ẹ padà. Life nìyẹn. Because a lot of people know how to destroy other people's life. They will make sure they render you useless, and then wọ́n máa mẹ́nì kan, wọ́n máa exalt ẹ̀, because wọ́n ti lọ wo agbára kan, wọ́n máa ní wọ́n ń jí àwọn kan gbé. Mo sọ Nàìjíríà, wọn ò jí celebrity kọ̀ọ̀kan gbé. Wọ́n ń ṣe party ẹ̀ lè gbọ́ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan sọnù. Àwọn kan wá láti ìlú Tanzania sí wọn ṣọmọ Nàìjíríà, kò sí kọ̀ọ̀kan tó máa ṣe, wọ́n máa lọ máa bọ̀. But ìwọ kan lọ, wọ́n máa gbẹ́ pé wọ́n gbé nìkan bìkan o, wọ́n gbé nìkan bìkan o, wọ́n gbé nìkan bìkan o, wọ́n gbé nìkan bìkan o. Èmi kú ti sọ fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn celebrity náà, tó bá ti yá, tá a bá ti ríra wa dáadáa, wọ́n máa bèèrè lọ́wọ́ yín tó ti yé. Èmi náà celebrity ni mí, celebrity for God. Láti ìgbà yẹn báyìí, gbogbo èèyàn máa pa pariwo, everybody crying Nigeria that they said things are bad, things are that, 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 that. Every time Ìyábọ̀, you hijack Facebook. Even the rich people of Nigeria, they feel it, they feel it. I know the rich, a lot of rich people in Africa, even in the world, they feel it. Everybody feel it. Gbogbo àgbáyé ní economy disaster wà. And the one sọ sí, it's just the grace of God. Even pastor that used to say that they have grace, that they collect tithe and offering, no, they collect, they are not giving back to the government, to the society. They feel it. Things are not like before. Why can the whole world be crying, the whole Nigeria be crying, and only you be just be rejoicing? Are you the only one? What you are doing is clear though. And the I mean, the owó royalty Mohbad, they should do quick and just and declare it o, and let people know kọ́mọ ètò wa jẹ́ tọmọ ẹ̀ náà. Kọ́mọ ọmọ ṣe máa kún fún àwọn family tó ti sọmọ nù for long. Because ọmọ wọn ti sọmọ nù, they are not going to see that child again. Wọ́n bá misbehave. The way you normally play your game, you play game on people's intelligence. Even the family, they will fight themselves and destroy. The whole family will be destroyed. All your family will be the one that is in accord, in harmony. You are the only one that is favored in Nigeria, ko Iyabo. All the game is too horror for Priscilla. I love Priscilla, I love you too, but you are too, like, I don't know. Wọ́n máa bí pé you are lọ láyà. Báwo ló ṣe máa sọ pé wo ẹni tó bá ti bímọ sí ẹ̀kọ́ kì í dóró. Ẹni tó bá dẹ̀ ti bímọ sí ẹ̀, ó ní game tó máa ń gbá. You know that you play the game little. Your game is too horror.